Alhaji Wasiu nísìn, àwọn ń gbọ́ orin wọn dáadáa, à ń gbọ́ orin wọn. Kódò lórí wọn kan tí mo láìkí ń gbà yẹn, ìmọ̀ gbọ́sùn ní dára. Àwọn fóònù kan tá a mọ́ lò yẹ pé lẹ́yìn Bluetooth tó ní Express Music, ibẹ̀ láti máa gbọ́ orin kan tá fi ń sọ pé rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore.
Express Music.
Wípé mo sọ wípé èyí tó lè fọ́lọ̀ náà ní gíga tó ga òun àti jábọ́lẹ̀ òun ló rọrùn jù. Mo lẹ́ni bá gbọ́rọ̀ òun yé dáadáa tí èsè pé ń wá tó fẹ́ tà, ó yẹ kó ti mọ̀ wípé èyí tó le jù náà ní gíga tó ga òun, kìí ṣe pọ́lọ̀ ló le fún èyí tó le. Torí mo padà sọ níbi siakul kalam sára tó bá jẹ́ balig, ọ̀rọ̀ tó tẹ̀lé òun náà fi wọ́n gbà ní tó mìíní.
Tó mìíní ní.
Torí wàhálà la fi ń gún òkè, ẹ̀gbọ́ yíyọ̀ ni wọ́n máa yọ̀ jábọ́, tí já sí pé láàrin ìṣẹ́jú kan, iṣẹ́ 20 ọdún lè ṣe kí ni, ó lè bàjẹ́. Níbo ni ó ti lè fọ́lọ̀ pé láti ṣe kan? Ẹnìkan ní ọ̀rọ̀ yẹn yóò dàgí tí bá kan lè túnbẹ̀ òun gbọ́ mi yé o, but kóhun kan túnbẹ̀ ṣe ń torí mo ní òótọ́ lẹ̀ sí wí.
Agbo eléyìí.
Mistake nu àti ṣe láìfù mọ̀ yìí sì fa Al-Qur'ani tọ́lọ̀ sọ̀kalẹ̀ fún wa gan, kìí ṣe láìfù direct. Ọlọ́run kò ṣe láìfù sọ̀kalẹ̀.
Àyàkúnlá.
Àbí láwọn màfúùsù ló kọ́kọ́ wà náà, wọ́n ti kó pé síbẹ̀, wọ́n máa ń yọ fún wa díẹ̀ díẹ̀, kìí ṣe láìfù. Bíbà tí wọ́n náà ṣe fídíò ṣe fi fóònù ni wọ́n á edit ẹ̀ jáde díẹ̀ díẹ̀, kọ́ tiẹ̀ jáde bẹ́ẹ̀ náà kọ́ ti Al-Qur'ani jáde fún wa kó tó wá di odidi. Ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan náà fi ṣe kíni náà fi yọ jáde. So àbá ti máa ń ṣe láìfù tá à ń ṣe ẹ kí wa ọ̀rọ̀ ọmọ yìí sì bá Wọ́n lè gbé sówó sí kálò míì kákà gbàgà kalẹ̀ ká gbé bèbí lé lérí wọn, kò tó bẹ̀ kó sọ̀rọ̀, kéṣẹ́ ìyàwó bèbí yóò máa súfèé ni.
Èyí ti bá gbébùn síwájú o.
Kálò míì kan imagine pé òun ti wà ń tàbá, òun bá èèyàn sọ̀rọ̀, in tí ń wí tí ń lọ lẹ́nu rẹ̀ tẹ́lẹ̀ yóò sì máa kálòlò yíkà yìí imagine ni o. Kátó wá ní o kàn bọ́ta ó fèsì àwọn èèyàn, kò sẹ́ni tó bọ́ bí mistake, but tí tó burú jù ni kò máa admit pé o ṣe mistake.
Ṣe mistake.
Alhaji Wasiu nísìn, àwọn à ń gbọ́ orin wọn dáadáa, à ń gbọ́ orin wọn. Kódò lórí wọn kan tí mo láìkí ń gbà yẹn, ìmọ̀ gbọ́sùn ní dára. Àwọn fóònù kan tá a mọ́ lò yẹ pé lẹ́yìn Bluetooth tó ní Express Music, ibẹ̀ láti máa gbọ́ orin kan tá fi ń sọ pé rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore.
Express Music.
Ó tí wọ́n ti bí ọgbà wọn ni.
Rọra ṣe.
Ó sàrẹ́ kó ti gbọ́ àà.
Rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore.
Wọ́n fi pàtó ẹnìkan tó ráboyún kan ní tó ràn lọ́wọ́, ó gbé sínú mọ́tò láboyún bá dákẹ́. Kò mẹ́ni ní oyún, kò mẹ́ni níyàwó, kò mẹ́ni tó fún lóyún, kò mẹ́bí ẹ̀, kò mẹ́bí títí bọ̀, ó kàn ní kò ń sóore ni, oore bá di kíni, ó bá dẹ̀ bímọ lọ́wọ́. Ẹ̀lẹ̀ máa gbé ìta wíwùn kí ṣe tírẹ́dì kẹ́kẹ́ láì wí dáadáa náà la fẹ́ fún wọn. Ṣé rí igi tó bá kà kún òun kọ́ ní ó gbé ọ ṣubú mọ́, èyí tó fojú rẹ́ náà òun ní ó fún wọn fàṣẹ.
Allah.
So àwọn ọ̀tá tó ti dámọ̀ òun, àwọn ọ̀kọ́ náà sí ọlá burú mọ́. Toró tí wọ́n náà dira lọ́dọ̀ wọn ni, ó sì lọ́dọ̀ ọ̀tá tó sùn, wọ́n náà ó máa sọ ẹsẹ̀ gbé ni, ó ti mọ̀ ń pọ̀ ta ni. Àmọ́ ta tó lo páùchì ọ̀rẹ́ tóun gbé píkṣọ̀ ọ̀rẹ́ wọ̀, òun ló léwu jù. Igi tó bá fẹ̀yìntì kò lè gbé ọ ṣubú. Kò rí báyìí. So àwọn èyí ṣe pé àwọn fi ṣe bákan pé à wọ́n ń jọ ìkíní kàkáwà náà jọ no. Gbogbo àfáà tí bá ń sáré kó mọ trend lójoojúmọ́ yóò padà trend wọnú ẹ̀wọ̀n. Torí a ti báyé débi pé kíní tún trend káwa náà tún sọ gbogbo nǹkan ló ń tẹnu bọ̀.
Ó padà fẹnu gba ẹ̀sẹ̀. Ìkúùkù tí èsè tiẹ̀ ló tẹ ẹnu gbà.
ويجعل الخبيث بعضه على بعض فيركمه جميعا.
Ẹnìkan náà pè mí, wọ́n ní pé à wọ́n ní ẹni tí ò bá apologize in the next 7 days yóò kú. Mú níbo ni mo ti gbọ́? Wọ́n lẹ ẹlẹ́sà sí ń bo lẹ mo ti wí. Ṣé eré tí ẹlòmíì kò sí bí nǹkan ṣe lè dùn tó, èyí tó dánú ọ̀rọ̀ kò ní gbọ́, etí tí ẹ̀ wáyé wá gbọ́ eré ibú ni. Wàláhì, etí ó tẹ̀ wọ́n fi àzánihim waqr, àgbákò kan ti ń bẹnu etí wọn, gbogbo nǹkan ní máa ń sì gbọ́. Yá yóò lẹ̀ sí ní àmọ̀nú ẹ̀ lè tú dáwájú rẹ̀, yóò lẹ́nìkan ní bá wí, ẹnìkan ní bá wí. Sáwà ni wọn tani onígbàgbọ́ yà yín nísìn abẹ́ kí ló mí ní pẹ̀lú yá yóò lẹ̀ sí ní àmọ̀nú. A'udhu billahi minash shaitani rajim ò lè tú kó lọ scot free. Yóò ní tàwa lè sùn yà yín nísìn, tàwa lè sùn. Abẹ́ mọ̀ pé kí làwùsù ti ń ṣe ń gbà tá a dé nísìn. Ó lè bọ́ lọ́wọ́ eléri ibú, yóò fi kankan kàn án tó wọ́n smart inú eré ibú gan, PhD ni ó ti gbà nú ẹ̀. Àyó ṣe pẹ́ bàbá torí tí ó ṣe wọnú náà nù.
Insha Allah.
Wọ́n níjọ́ keje ẹni yóò kú níbo?
Ọjọ́ mẹ́ta.
Wọ́n láà fúnjọ́ keje nù. Ọjọ́ méje nìyá rẹ̀ wọlẹ̀. Kíjọ́ keje ó sì tó pé náà gbogbo rògbòdìyàn yìí ti ń ṣẹlẹ̀. Kọjọ́ keje míì tó kún ká gbìyànjú ká parẹ́. Níta wínú. Torí ẹ ti fọjọ́ ọjọ́ méje alákọ̀ọ́kọ́ ẹ ti fi lérí bẹ́ẹ̀ ní ṣe. Ọjọ́ keje míì ẹ mọ́tòjó kún. Kò sí tó lé mbẹ̀. Ẹ ṣe kí yìí tán mbẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ náà láti túmọ̀ ara àwọn àfáà míì táwọn tẹnubọlẹ̀ kí. Àwọn àfáà kan ti rélè lábẹ́ ní ìwà ìnísìn. Bóun làwọn ò fi ráyè lọ́dọ̀ Wàsíù. Àwa wà pẹ̀lú yín o. Àwa wà pẹ̀lú yín o. Kò sí tó bá lóun kó ṣẹlẹ̀, kò sí tí ó ṣe yín o. Ẹ ti dá wọn mọ̀.
Kankan ò ní sẹ́yìn bá wa o.
Àwa ń bẹ pẹ̀lú yín o. Ìjà àfáà yìí ló sì fi ń jẹun, òun láyé fi dán ọmọ, òun ló ń jẹun. Wàláì táàkùlù fi bọ́tníkà náà iná tí ó ju ọ ló ń jẹ sínú. Ibi tó òótọ́ bá wọ̀, kí ló dé tá ibi tó òótọ́ bá wà, kí ló dé tá lè sọ? Ìtọ́lọ̀ wọn ò bá fún ẹ̀yàn kan ò lè fún ọ. Wọ́n fún ọ lówó ńláńlá kò ní kó là ọ́.
Allah.
In tó fowó ṣe ó ju owó tó kó lọ́wọ́ lọ.
Allah.
Àkójọ làgbà.
Allah.
Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní àlùbáríkà. Owó òun lásán làwọn àfáà wa wá gidi sí. Ibi táwa ti ń jà fún jà àfáà. Kójú mọ́ ti jà àfáà. Bẹ́lẹ̀ yìí bá lọ báyìí, kí làwọn ọmọdé ọmọ owó dé bá? Àwọn bàbá wo gbọ́ gbére rere láàyè láfi dé bá jà àfáà ló fi wàhálà sí. Bọ́ọ̀lù àwọn sì wá bàjẹ́ báwọn ti ń bọ̀. Kí wá bí makalẹ̀ kọ́ mọ̀ mi kankan wá lóhùn lè sàfà torí bẹ́ẹ̀ mi ṣe rí àkódà o. Pé àìjá àfáà ti bàjẹ́ jù àánú ẹ bó ṣe rí náà. Kí la fi tọ́? So àwọn kẹ́kẹ́ ń bẹ kò dáa ká máa lọ mẹ́rẹ́ ká torí kéèyàn lè wò wá. Kéṣe gbogbo ìgbà ló ní views. Kéṣe gbogbo ìgbà. Bó bá ń sọ̀rọ̀ torí káwọn èèyàn lè mọ wù ọ́, kò sí bò ṣe ní sọ̀sọ̀kúsọ. Torí sọ̀kúsọ ní máa ń tẹ́lì jù. Òun lọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà máa wá lé táàfin ní sọ̀rọ̀ síbi tó rọ̀ wà, á máa wá lọ mẹ́rẹ́. Ẹ Wàsíù ò sí sọ báwọn àfáà ń ganu sáwọn ìdá àní ó sì wí dádàpọ̀ tó dà wọ́n pọ̀ wọ́n gẹ́gẹ́. Àwa gan bú àwọn àfáà ara wa fúnra wa, tá bu ara wa pé èyí tá a ṣe yìí ọ̀dà.
Á jáde fúnra wa.
Wàláì tá jáde yẹn yẹn. Àwọn òwá ṣubú wájú Wàsíù kéwà. Kí la fẹ́ fi ṣubú wọn ṣe?